Èkó, Èkó àkété, Èkó tó jẹ́ pé kò sára tí wọ́n kì í dá bẹ́ẹ̀.
Mo ṣèlérí fún yín pé tí mo bá dẹ́kọ̀ọ́, gbogbo owó tí mo bá ti ń pa báyìí, bẹ́ẹ̀ ni màá máa fi ránṣẹ́ sí yín. N bá ṣe ń pa báyìí, bẹ́ẹ̀ ni màá máa fi ránṣẹ́ sí yín.
Owó yìí pọ̀ gan-an now. When was the last time to send owó sí mọ́mí?
Rántí àdéhùn tó bá mi ṣe o, ó ní ìyà ò ní jẹ mí, gbogbo ohun tí mo bá fẹ́ òun ló máa máa ṣe fún mi. Ẹ Sàláwà, gbèsè má pọ̀ ńlẹ̀.
Ṣẹ́rí níbi tẹ́ kò gbẹ̀dé lọ́wọ́ ẹ̀, kò sí ṣíṣì lọ́wọ́ mi. Ọwọ́ ọmọ ọ̀gá mi ni mo ti yá owó mọ́tò wá síbí báyìí.
Ọwọ́ ọmọ ọ̀gá ẹ̀ ló tún ti yáwó.
Ẹ dúró jáde, onígbèsè ó lè.
Mo gbé o.
Ṣé o pé mò ń sọ fún yín, hypertension nǹkan burúkú ni o.
Hypertension better kéèyàn má lówó, èèyàn gbọ́dọ̀ kú sí ní business èèyàn ni.
Ní ọgbọ́n.
Èyí jẹ́ kú sí ní business mi.
Má sọ̀rọ̀ ọmọ ẹ láì dámọ̀. Ó dá mi lójú pé o máa là, o máa là lọ́wọ́. Wàá ní owó, ọmọ ìyá wa tó ẹ̀ wá, á wá tọrọ owó.
Ìyẹn náà ló dà, kó wá tọrọ owó ni.
Ẹ̀yin lẹ sóúnjẹ yẹn. Ẹ dẹ̀ jọ jẹ same rice yẹn, but ẹ ò jọ tọwọ́ bọnú àwo kan náà. Madam, anything can happen.
Tí ó bá jẹ́ pé òun náà ló ṣe poison ẹ̀, báwo ló ṣe máa ṣáájú ẹ̀ débi kó máa gbé lọ sọ́spítù lóru yẹn? Ẹ̀yin ò ń fi làákàyè sọ̀rọ̀ ni.
Ó dàbí ẹni pé ẹ ti fẹ́ máa bínú.
Mi bínú o, mo ṣe mọ́hùn tó lè bọ̀ ni mi ti bínú sí wọn náà.
There is nothing we can do about it.
Ọmọ yẹn ti kú. Ẹ ó ti kú.
Ìjọ kí ló pa?
Àwọn ló jẹ poison ni. Wọ́n pe ta ló fẹ́ fọmọ yìí poison? Ta lọmọ yìí ṣẹ̀? Ó dùn.
Ìdẹ̀rẹ̀ tó bá yìí.
Ẹni tẹ́ ẹ sọ pé ó lé ẹnìkan yìí tó ti kúrò láyé, ẹni tí ń léwu, ó ní nǹkan kan ṣe pẹ̀lú ikú tó pa ẹni táwọn wí.
Come and live with us. Ẹ wá gbé pẹ̀lú wa.
Èkó.
Bẹ́ẹ̀ni.
Èkó.
Nílé wa.
Lọ́dọ̀ yìí.
Bẹ́ẹ̀ni mà.
Níbi tí ọmọ mi ti ṣàgbákò kú. Mi ò lè kó, mi ò lè kó, mi ò lè kó.